Ànábì ò fojú kan Jìbìrìlù rí. Ànábì ò fojú kan Jìbìrìlù rí.
Ẹ̀yin.
Ó yẹ ti sọ nínú pé Jìbìrìlù náà rí Ọlọ́run náà rí.
Kò rí rí. Kò rọ́lọ́run rí.
Àáfàá Jackman lẹ́gbọ́ tí wọ́n ní ànábì ò fojú rọ́lọ́run rí, bẹ́ẹ̀ náà ni kò rí ànábì Jubril rí. Àwọn àṣírí oríṣiríṣiì tó ń tú tó sì jẹ́ pé gbogbo ẹ̀ náà ń takora wọn nínú láàrin àwọn àáfàá rèé o. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà ni bàbá Takú ti Jésù ti tú àṣírí bàbá kan tó tú Bíbélì lọ́nà òdì pẹ̀lú irọ́ bàǹtàbàǹtà lórí ọ̀rọ̀ Maria tó bí Jésù Olúwa. Ẹ̀rí pó lágbára.
Orógùn pọ̀ nǹkan dàgbà ni lọ́ba ìjọ kan lọ́ba rí áńgẹ́lì bí èèyàn, lọ́ba ní Ọlọ́run ní òun fún ọlọ́mọ à èmi ní sasẹ́wò etí lọ́kọ̀, èmi ẹ̀ ṣe yàlẹ́yàlẹ́ àlọ́ bímọ à Maria ń bá ní à Maria ní jẹ́ bẹ́ẹ̀ o, kó ló wọ́n ṣe bímọ, Ọlọ́run ló ń fún ọlọ́mọ. Ẹ̀ wá máa tó ṣẹlẹ̀, màláìka bá fàtẹ́gùn sí i lára, ọ̀nà bá náà fi èmi ń ròyìn náà atẹ́gùn tí wọ́n fẹ́ sí i lára ṣe é rí nígbà wọ́n fẹ́ bí òun ìbejì ni. Ànábì Ìsá ọ̀sà
Ara ohun tó ń fa wàhálà rèé o.
pamọ́ tọ́jú ẹ̀ sẹ́yìn Maria, wọ́n tọ́jú ẹ̀ sẹ́yìn ẹ̀, òun wá wá ní táyé. Nígbà tóun ti wá fẹ́ bímọ, wọ́n kàn fàtẹ́gùn sí àṣírí tá a gbé pamọ́ ló bá develop. Allahu Akbar. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lè ṣe o.
Ẹ gbé Ọlọ́run tóbi, Allahu Akbar. Lórí irọ́, lórí irọ́. Ṣé ti tan náà wò di Jésù báyìí? Ẹ wo, a ti bẹ̀rẹ̀, a dẹ̀ ti dáwọ́lé.
Ọ̀rọ̀ ká máa tójú bọ ohun tí ó kàn wáyé náà ni bàbá Takú ti Jésù ní ń fa wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, pé káwọn èèyàn wo irú irọ́ kàbìtì tí bàbá yìí ń jùlẹ̀ fáwọn jànmọ́n nípa Maria ìyá Jésù nù Bíbélì, pẹ̀lú bóyá jẹ́ pé mùsùlùmí ni wọ́n, pé kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì. Òun náà ni bàbá Takú ti Jésù fi sọ̀rọ̀ lóríṣiríṣi o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Nana Mariam bá dàgbà, ẹjẹ́ àfọ ọ̀rọ̀ orógùn pọ̀ nǹkan dàgbà ni. Lọ́ba ìjọ kan lọ́ba rí áńgẹ́lì bí èèyàn, lọ́ba ní Ọlọ́run ní òun fún ọlọ́mọ à èmi ní sasẹ́wò etí lọ́kọ̀, èmi ẹ̀ ṣe yàlẹ́yàlẹ́ àlọ́ bímọ à Maria ń bá ní à Maria ní jẹ́ bẹ́ẹ̀ o, kó ló wọ́n ṣe bímọ, Ọlọ́run ló ń fún ọlọ́mọ. Ẹ̀ wá máa tó ṣẹlẹ̀, màláìka bá fàtẹ́gùn sí i lára, ọ̀nà bá náà fi èmi ń ròyìn náà atẹ́gùn tí wọ́n fẹ́ sí la ṣe é rí nígbà wọ́n fẹ́ bí òun ìbejì ni. Ànábì Ìsá ọ̀sà pamọ́ tọ́jú ẹ̀ sẹ́yìn Maria, wọ́n tọ́jú ẹ̀ sẹ́yìn ẹ̀, òun wá wá ní táyé. Nígbà tóun ti wá fẹ́ bímọ, wọ́n kàn fàtẹ́gùn sí àṣírí tá a gbé pamọ́ ló bá develop. Allahu Akbar. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lè ṣe o.
Ẹ gbé Ọlọ́run tóbi, Allahu Akbar. Lórí irọ́, lórí irọ́. Ṣé ti tan náà wò di Jésù báyìí? Ẹ wo, a ti bẹ̀rẹ̀, a dẹ̀ ti dáwọ́lé. Tẹ́lẹ̀ là ń bá yín ṣe wáàsí àbí wàásù àlàáfíà, ẹ gbàgbé ẹ̀ nípa àlàáfíà. Ẹ wo, ẹyẹlé ló ń bá yín tàn tẹ́lẹ̀, adìẹ máa tẹsẹ̀ bọ́, ara yín ó sì kọ́. Ṣé gbogbo ilẹ̀ rí fídíò bàbá òpùrọ̀ yìí? Òpó márùn ẹ̀sìn Islam: irọ́, èpè, èébú, àbòsí, àkàtàkìtì. Òpó márùn ẹ̀sìn Islam nìyẹn ni: irọ́, èpè, èébú, àbòsí, àkàtàkìtì. Tí mùsùlùmí ò bá ti ní márààrún yẹn, kì í ṣe mùsùlùmí gidi. Ẹ gbọ́ ìtàn tí bàbá yẹn ń pa, bóyá wáìnì tó wà níwájú wọn yẹn, bóyá ó ní akọ́ ọ̀ àbí wọ́n kàn fún yẹn dẹ́ mọ́, wọ́n ti mú nǹkan lábẹ́lẹ̀. Bí wọn ò bá mú nǹkan, bó lè yàn ó ṣe pé Màríà ìyá Jésù àti Jésù ní táyé kàn, wípé Jésù sá pamọ́ sí ẹ̀yìn rẹ̀ ni. Wọ́n kàn fàtẹ́gùn sí báyìí, Jésù kàn jáde, ó kàn já bọ́lẹ̀ ni. Now Màríà wá jẹ́ táyé, Jésù jẹ́ Kẹ́hìndé. Kùránì tán gbé dání òye wọn, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ òye wọn. Nígbò tí ẹ̀ jẹ́ wípé aṣáájú wọn gan ànábì mọ̀ọ́mọ̀, áyà tán fún kò yé wọn, àdẹ̀ fún láyà ọkọ̀ bíi Bíbélì ni kò dẹ̀ yé, kò yé.
Wáráká tí ìbá fi yé, wáráká ti kú. Nígbà tó kọ́kọ́ lálàá tí wọ́n rò pé yóò jíṣẹ́ Ọlọ́run, wáráká lọ́lọ́ bá bọ̀. Wáráká tí ìbá fi ọ̀rọ̀ ẹ̀sìn yé, ó ti kú. Ṣé kí n má tàn yín jẹ? Ẹ ànábì àtàlà àti Jubril, ó gbé wọn ní gógó ni o, ẹyọ ẹnìkan so ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ànábì ò rẹ́nìkan kan tó ń pè làálàá rí, kò sẹ́nìkan tó bá sọ̀rọ̀, kò sẹ́nìkan tá àlà bá sọ̀rọ̀ yàtọ̀ sànàbì. Ló fi jẹ́ pé ìwà àánú rẹ̀ tó bá ti wù tán, aláyà ti sọ̀kalẹ̀ látọ̀dọ̀ àlà wá. Á ní ẹgbà bẹ́ẹ̀, wọ́n á ní ànábì náà kan la fún lórí ọ̀fẹ́ láti wúrúwà burúkú bẹ́ẹ̀. Bákan náà, Jubrili tí wọ́n pè ní áńgẹ́lì Gabriel, ó gbọ́ nínú ìran àwọn Júù, ó gbọ́ nínú Bíbélì, ló pè ní Jùbìrílà.
Ọ̀rẹ́ o, ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ jẹ̀sìn náà ni o.
Jùbìrí yẹn kò rí rí, kò mọ̀ rí. Àáfàá ẹgbẹ́ wọn yóò testify sí inú fídíò mi tó máa wò nísìn, wàá mọ̀ pé gbogbo iṣẹ́ wọn lórí irọ́ ni. Tí mùsùlùmí bá fi lè sọ fún ẹ wípé Ọlọ́run ọba ìlékè ọlá ń gbọ́, tètè jápa, irọ́ ló fẹ́ pa fún ẹ. Tó bá gbọ́ wà láàyè, a máa láì wá àwa a máa láì ta láì súnmọ́ bí láì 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 làásìlà àwà. Mo fẹ́ pa irọ́ ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀. Mùsùlùmí wọ́n bí wọn, wọ́n bí irọ́. Nígbà tí wọ́n bí wọn pẹ̀lú irọ́ tán, wọ́n wá pe ìrun sí wọn létí. Ìrun yẹn ní èpè àti èbú. Wọ́n á jẹ́ alábòsí. Ọ̀nà wo tí mùsùlùmí méjì bá jọ dúró, tí mùsùlùmí kan bá ń purọ́, ìkan máa gbé Ọlọ́run tóbi, Allahu Akbar. Now, kì í ṣe ẹ̀gbá ẹni ẹ̀gbá méjì ń jara wọn yẹn rà o. Mùsùlùmí méjì kì í jara wọn yàn. Bí kan bá ń purọ́, ìkan sì máa pariwo ẹgbọ́ Ọlọ́run tóbi. Ẹ̀yin Kìrìsìtẹ́nì àbí ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ jẹ́ èèyàn wa, ẹ mú èwo elépo, ẹ fi dí etí yín, ẹ gba lé sí agbójú lákòókò tá a wà yìí. Ẹ má wo ti èbú wọn, gbogbo táwọn kan bú èbú ní comment section, ẹ má tiẹ̀ wo bẹ̀ rárá. Ẹ jẹ́ àjọ fèsì ibi tá a jọ ń lọ. Ẹni tí ò bá wo èpè, èpè ò lè mú. Ẹni tó bá ń ṣiṣẹ́ àdúrà tárí òkè ọ̀nà tí ẹ kọ fújì kan lánàá, ẹ jẹ́ mi náà kọ fújì kan fún yín kí n tó wá lọ fi àáfàá tó jí wá mọ̀ wípé ànábì ò mọ Jubril, kí n tó lọ fi hàn yín. Ẹ̀dá yòówù tó ń ṣe èrè láyé, tọmọ ìfúnnu Ádámọ̀ ń ṣe pé fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Gbogbo àwọn ẹ̀dá yòówù tó ń ṣe kàláyé o, tọmọ ìfúnnu Ádámọ̀ ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ wọn yóò máa ṣépè fún wọn, iṣẹ́ ọwọ́ wọn yóò máa ṣépè fún. Ẹ wúrú bàbá yìí, ẹ wúrọ́ ńlá tó gbé kalẹ̀ fáwọn jàmọ́ tí wọ́n dẹ̀ ń gbọ́ lọ́rùn tóbi ní abẹ́ ìsìnrú irọ́ burúkú. Mo sì tún padà bọ̀ lọ́la sórí ìwọ tí o bá lè withstand èpè àtẹ̀bú wọn, mọ́ wulẹ̀ wo àwọn program àárọ̀ yìí. Ẹ mọ̀ pàwọ́ àdé ta fi ń kẹ́kọ̀ọ́ nínú Bíbélì, tó bá ti dìrọ̀lẹ́ after six, by 6 o'clock, wàá gbọ́ lecture nínú Bíbélì. Àwọn ní Kùránì òye, wọ́n tún bọ́ sẹ́sìn ẹlẹ́sìn. Ẹni tó gbé dání òye ẹ̀, o tún bọ́ sẹ́sìn ẹlẹ́sìn. Ọlọ́ntún ní tìkùtì àtijọ́ wà lẹ́nu ẹ̀ tí kì í bolówó nu. Ẹ já sáré wo àáfàá yẹn tó confirm ẹ̀ wípé ànábì ò mọ Jubril. God bless you all.
Ànábì ò fojú kan Jìbìrìlù rí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ànábì ò fojú kan Jìbìrìlù rí.
Ẹ̀yin àfọ onímọ̀, ẹ gbọ́ sí lóòótọ́ lọ̀rọ̀ yìí.
Orí ẹ ti sọ nínú pé Jìbìrìlù náà rí Ọlọ́run náà rí.
Kò rí rí, kò rọ́lọ́run rí.
Ọ̀rẹ́ lẹ ti gbọ́ yìí o. Tó ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yìí o. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín? Ìyàwó ẹni ọ̀rọ̀ yìí kọ sí yín, kí lè ròyìn lórí gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí lórí ayélujára? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching. A lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.